Ebi ń pa àwọn èèyàn wa. The Nigerian economy has collapsed and it has dragged us down to the lowest depths of poverty. Àwọn èèyàn wa ń sunkún káàkiri báyìí ní tẹ́ bá rí wọn tán bá ń ṣe demonstration níta, ariwo tí gbogbo wọn ń pa ni pé ebi ń pa wá, ebi ń pa àwọn èèyàn wa o. Àwa Yorùbá, we are used to living in comfort. We are not used to living in this kind of poverty. A ò lè dúró mọ́ o. And a dẹ̀ blame President Tinubu pé no, àwọn tó gbéjọba lé lọ́wọ́, wọn ti bà á jẹ́ kó tó dọ́wọ́ ẹ̀. Soludo, former governor of the Central Bank, ó ń sọ̀rọ̀ ní láìpẹ́ yìí. Ó ní the Nigerian economy already collapsed before it was handed over to Tinubu. It already collapsed. Ó ní it was like a dead horse tí wọ́n fọgbọ́n gbé dúró sórí ẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin. So ẹni tó bá wà lókè ló máa rò pé that horse is alive. The horse is not alive, it's already dead.
Àárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Ọmọdé lágbà, lọkùnrin lóbìnrin, lónílé lálejò, mo kí gbogbo yín pátápátá. Mo kí inú, mo kí àṣẹ ẹbí. Ẹ má wàá jẹ́ kó jẹ́ tuntun sí yín o wípé a tètè wá lè ní ìpè aago 6 la wá fún ètò lénìí. Yorùbá bọ̀, wọ́n ní bí ò bá nídìí obìnrin èyí jẹ́ kú mọ́lú o. Ẹ o gbogbo àwa ọmọ Yorùbá àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV tẹ́ ẹ ti ń pòǹgbẹ látijọ́ tó ti pẹ́ bí Ọmọlúkà, àwa náà ń retí bàbá wa, bàbá gbogbo Yorùbá, Professor Banji Akíntóyè. À ń retí wọn lórí ètò yìí. Kí ní ṣẹlẹ̀? Ẹ o, bàbá náà ni wọ́n fún wa bó sọ fún ilé mi pé kẹ́ pàdé wa lórí ètò pẹ̀lú bàbá wa Professor Banji Akíntóyè, bàbá gbogbo Yorùbá, bàbá wa pátápátá, bàbá wa adùnbárìnmọ́ jìyà, adùnbárìnmọ́ tòṣì. Láì fi àkókò wa ṣòfò, máa gbé bàbá gbogbo Yorùbá wọlé. Ẹ bẹ̀rẹ̀ sí ní pín ètò, ẹ lọ pera yín kékulé kó gbọ́ kó sọ fún toko. Àwọn ìròyìn ayọ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́, gbogbo ẹ̀ náà ni bàbá ti gbé wá. Láńre Jìnàdù, gbogbo yín, ẹ bẹ̀rẹ̀ sí ní pín kí ekulé kó gbọ́ kó sọ fún toko. Ẹ lọ sọ fún wọn pé Ọmọlúkà máa gbé bàbá ẹ̀ wá o, ó gbé bàbá gbogbo Yorùbá wá o. Ẹ lọ sọ ẹ ò pé tó ẹ Ọmọlúkà ó ti gbé bàbá wa Professor Banji Akíntóyè, ó ti gbé wọn wá o. Ẹ o tó, ẹ wá bẹ̀rẹ̀ sí ní pín, kẹ́ bẹ̀rẹ̀ sí ní share program yẹn kó rìn kó débi tó yẹ kó dé, torí pé kí ni a máa bá yín sọ eléyìí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ lè gbọ́ lẹ́nu Ọmọlúkà, ẹ gbọ́ lẹ́nu bàbá wa lẹ́nu. Bàbá wa kúkú ni wọ́n jẹ́. Kí ni wọ́n fẹ́ máa bẹ̀rù wa fún náà ní sòótọ́ fún wa? Àwọn òdẹ̀ ní jẹ́ parọ́ sàn láàrin lọ́rọ̀ bàbá tó. Ẹ má jẹ́ ká tiẹ̀ dé kan pẹ̀lú ẹja, tètè gbé bàbá wa Professor Akíntóyè, ẹja gbé wọn wọlé ní kànmọ́nkébé. Ẹ jẹ́ máa rọ́wọ́ yín, kẹ́ ẹ máa pín, kẹ́ ẹ máa tẹ̀ ẹ́, kẹ́ ẹ máa ṣí ẹ ní àìfi àkókò wa ṣòfò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti rí bàbá wa, bàbá gbogbo Yorùbá, Professor Banji Akíntóyè, wọ́n ti wọlé pẹ̀lú wa. Bàbá mi, ní ṣókí, ẹ kọ́kọ́ bá mi kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Ẹ kí gbogbo wọn pátápátá. Wọ́n fẹ́ gbóhùn yín, wọ́n ti rí ojú yín, ohùn yín ni wọ́n fẹ́ gbọ́. Bàbá mi, ẹ bá mi kí gbogbo wọn.
Mo kí gbogbo ọmọ Yorùbá ní lásìkò yìí o. A kú iṣẹ́, a kú iṣẹ́. Gbogbo iṣẹ́ tá à ń ṣe láti gba nation wa jáde kúrò ní Nàìjíríà, iṣẹ́ náà pọ̀ oríṣiríṣi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe, mo kí yín pé ẹ kú iṣẹ́ o. Oòduà á san, á san fún yín o. Olódùmarè á pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ṣe ń lọ, bẹ́ẹ̀ ṣe ń bọ̀, ìkankan lára yín ò ní ṣubú, ìkankan lára yín ò ní fọwọ́ gún, ẹ̀ ní fẹsẹ̀ gún o. Dáadáa lẹ̀ máa máa jáde.
Bá ṣe ń jáde lọ dáadáa lẹ máa padà wálé. Ilé tẹ́ ẹ dẹ̀ fi sílẹ̀ dáadáa lẹ máa bà wọ̀. Mo kí gbogbo yín. Mo wá gbàdúrà gbogbo fún orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Oòduà. Láìpẹ́ láì jìnnà, Olódùmarè á gbé country wa lé wa lọ́wọ́ o. Nàìjíríà tí ó ó tọ́ tán bá fẹ́ tí any group of people bá fẹ́ kúrò ní country kan, country yẹn á máa jà, wọ́n ní fẹ́ ìyẹn common. Nàìjíríà dẹ̀ ń try láti stop wa pé ká má lọ, but Ọlọ́run máa yanjú gbogbo ẹ̀ láìpẹ́. Nigeria will soon become incapable of holding us down because Nigeria itself will not be able to save itself. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé, bàbá.
Whatever is yeah, whatever stands in the way of our moving our nation to a higher level of existence, the Almighty God will destroy such a blockage.
Amen.
Sí, a ti fẹ́ lọ kù díẹ̀. Nǹkan tí mo kàn ní kí n wá kí n sọ fún yín náà nìyẹn pé a ti fẹ́ lọ, ọ̀nà ti fẹ́ ṣí sílẹ̀, ká máa bá tiwa lọ, ká lọ ṣe tiwa lọ́tọ̀, kí Nàìjíríà máa ṣe tiẹ̀ lọ́tọ̀. Àwa ò bá nìkan kan jà o.
Àtọ́.
Àwa ò bá Nàìjíríà jà o, a ò bá president jà o. Èèyàn wa ni president o, a lè bá jà o, ẹ̀jẹ̀ ara wa ni o. Ṣùgbọ́n nǹkan tí ọ̀tún wá ó yàtọ̀ sí nǹkan tó sì ń wá. Nǹkan táwa ń wá ó yàtọ̀ sí politics Nàìjíríà, ó yàtọ̀ sí gbogbo wọ̀nyẹn, kò ní kankan ṣe pẹ̀lú àwa mọ́. Why are we? It's obvious. Ẹ̀kíní, ìyà ń jẹ àwọn èèyàn wa púpọ̀ jù. Ìyà ń jẹ àwọn èèyàn wa o. Ebi ń pa àwọn èèyàn wa. The Nigerian economy has collapsed and it has dragged us down to the lowest depths of poverty. Àwọn èèyàn wa ń sunkún káàkiri báyìí ní. Tẹ́ bá rí wọn tán bá ń ṣe demonstration níta, ariwo tí gbogbo wọn ń pa ni pé ebi ń pa wá, ebi ń pa àwọn èèyàn wa o. Àwa Yorùbá, we are used to living in comfort. We are not used to living in this kind of poverty. A ò lè dúró mọ́ o. And a dẹ̀ blame President Tinubu pé no, àwọn tó gbéjọba lé lọ́wọ́, wọn ti bà á jẹ́ kó tó dọ́wọ́ ẹ̀. Soludo, former governor of the Central Bank, Ó ń sọ̀rọ̀ ní láìpẹ́ yìí.
Governor of Central Bank.
Ó ní the Nigerian economy already collapsed before it was handed over to Tinubu. It already collapsed. Ó ní it was like a dead horse tí wọ́n fọgbọ́n gbé dúró sórí ẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin. So ẹni tó bá wà lókè ló máa rò pé that horse is alive. The horse is not alive, it's already dead. Pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. The security adviser ní gọ́ọ̀mẹ̀ntì President Tinubu, Nuhu Ribadu, Ó ń sọ̀rọ̀ sí àwọn ó pe meeting àwọn security leaders ní 14th of January.
Ribadu.
Ó ń sọ fún mi pé wẹ́ ó kọ́kọ́ hesitate bíi pé kóun má sọ because nǹkan tóun fẹ́ sọ yẹn ó wúwo, but ńgbà tó yá, ó ní, "Well, you have a right to know. Ẹ̀yin ni security leaders Nigeria yìí, you under President Tinubu, you have the right to know. And what you have the right to know is that the country that was handed over to President Tinubu by President Buhari was a bankrupt country. There is no money for running this country now." 2 days later, the Minister of Finance, talking before the Nigerian Senate, Wale Edun, speaking to the Nigerian Senate, ó ní, well, ibi tá a dé yìí, owó la máa owó náà ní a ti yá for years láti máa run country, ṣùgbọ́n àti lọ yáwó yẹn ọ̀nà ò sí mọ́ o.
Ọ̀nà pé a fẹ́ lọ máa yáwó ti dí o. Because àwọn owó tá a ti yá, ó ti di gbèsè ńlá. And today, 98%, 98%, mo repeat, 98% of the revenues of Nigeria are being spent on servicing Nigeria's foreign debts. Nigeria's foreign debts. Kí ni meaning servicing a debt? Kò mean pé ẹ̀ ń san debt yẹn o, rárá o. Kò mean pé ẹ̀ ń san, ó sì ń lọ, ó sì ń gather interest lọ o. Ṣùgbọ́n àwọn arrangement kan ṣe ńgbà tẹ sign owó yẹn, tẹ sign debt yẹn. Owó tí àwọn group, àwọn tó ń yá yín lọ, IMF, bank ní nǹkan kan tó ń yá yín yẹn, owó olówó ni tán wá deposit tì wọ́n. Tó bá ti wá di wípé ẹ̀yà ẹ lè san according to arrangement, ẹ gbọ́dọ̀ wá sanwó díẹ̀ kán lọ fi dí ẹnu àwọn wọ̀nyẹn, kán jọ kán má bínú wá da gbogbo ẹ̀rú. Ẹ̀yẹn náà ń pè ní servicing the debt. The debt is still there, the interest is still running, but you pay this. Now, if Nigeria is spending 98% of its revenue to service debt, ẹ rí i pé gbogbo ẹ̀ ti tán, ó ti tán pátápátá. The result is that the naira is falling without any restraint whatsoever. Ó kàn ń lọlẹ̀, lọlẹ̀, lọlẹ̀ ni. Ńgbà tí àwa sì dé ìlú a year and a half ago, CFA, owó àwọn Benin Republic, a sì máa ń ríra ní bíi 2.5 CFA to the naira. Today, it is about 2.5 naira to the CFA. Yeah, so ó ti tán and mo ń bọ̀, mi ò mọ ọba alára wá bá mi wo kínní. Yeah, and inflation is jumping, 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 with the result that prices of food lọ́jà kò ó ti kọjá nǹkan táwọn èèyàn wá lè afford. Ọ̀rẹ́ mi kan, professor, ó ní ìyàwó òun lọ sọ́jà lálẹ́ níjọ́ tèmi ẹ̀ ń sọ̀rọ̀ yẹn about a week ago. Ó ní ìyàwó òun lọ sọ́jà, òun jókòó, òun ṣiṣẹ́ lórí table bí owó tó wá gbé báàgì kékeré kan, báàgì àlùbọ́sà, wá gbé síwájú òun. Ó wá ní, "Guess how much I bought this?" Òun ò mọ̀ èló ló rà. Ó ló ní ₦30,000.
Jesus.
Báàgì àlùbọ́sà kékeré, ó ti tán. So our people cannot afford the food out there in the marketplace, and they can no longer provide decent food for themselves and their children. Our people are hungry. Our Yoruba people uncharacteristically are running into the street and becoming beggars. No, a lè allow kò. And tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ pé àwọn ọmọ ní ọlọ́mọ̀wé tán lọ sí yunifásitì, tán jáde, tán ríṣẹ́, tán ti ń lọ, àwọn ló ń lọ in their tens of thousands every year. Now ó ti kúrò níyẹn o. Àwọn tí ò lọ sí school rárá, àwọn àgbẹ̀ tán ti lé kúrò lóko wọn, táwọn Fúlàní ti lé kúrò lóko wọn, àwọn tí wọn dẹ̀ lè lọ sóko mọ́, tí ebi dẹ̀ ń pa wọ́n lé àtìyàwó wọn àti gbogbo family wọn, àwọn tó ń ṣe trade díẹ̀díẹ̀ tí electricity failure ti destroy mọ́ wọn lọ́wọ́, tí wọ́n níṣẹ́ mọ́, oríṣiríṣi àwọn bẹ́ẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ti ń kẹ́rù wọn tó ti ń kúrò ní Yorùbá land ní Nàìjíríà, tó ń lọ bá àwọn èèyàn wọn ní Benin Republic of Togo. The stream is flowing. The Yorùbá nation is breaking up. That's the meaning of all of that. The Yoruba nation is breaking up. Meanwhile, the Fulani are attacking, attacking, attacking. One international agency published a news kan ní àná pé nearly 2,500 people have been killed in the 8 months since President Tinubu got into power.
And nearly 2,000 people have been kidnapped. A lè continue bí eléyìí. I repeat, a lè bá ọmọ tiwa, bàbá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, President Tinubu, a lè bá jà. Òun kọ́ là ń bá jà. We are not even fighting anybody. Even àwọn Fúlàní tó wá attack wa, kàn máa defend ara wa. Ìyẹn ọmọ wa ti ń dá wọn lóhùn. Ẹ lọ sínú igbó lọ bá wọn. Àwọn tó ń bá kidnap, ẹ ń gbà wọn kúrò lọ́wọ́ wọn, ẹ lé wọn sọnù. Ẹ ti ń ṣe yẹn and you are doing a good job. I'm very proud to be your father.
Thank you, sir.
Ṣùgbọ́n a ò hate Fúlàní o, a ò hate any nation o. A kàn fẹ́ kán lànà fún wa káwa máa lọ ní tiwa ni o. Tó a bá dẹ̀ lọ, a mọ̀ wípé àwa nìkan náà ló lágbára láti ran àwọn yòókù lọ́wọ́ díẹ̀díẹ̀. Tá a bá lọ tán láti help wa, àwa help wọn o. A ò bá ẹnikẹ́ni jà, a ò ṣọ̀tá anybody o. Kí gbogbo ayé gbọ́. We are going forward to build one of the most successful countries in the history of the world. We have the genes in our blood to do it. Àwọn bàbá wa ṣe, they built the greatest civilization in Black Africa kóyìnbó tó dé. We have the genes in, and then Chief Awolowo took over in 19, gbà táwọn British sọ pé okay, àní region kankan máa ma ṣe tiẹ̀. Chief Awolowo showed them what the Yoruba can do. So that's what we want to show the world when we have our country, what the Yoruba people are capable of achieving. We will achieve miracles. The world will be astounded. That's it. Ẹ kú iṣẹ́ o. Mo kí yín o. Iṣẹ́ yín ní gbogbo eléyìí tí mo ń sọ yìí o. Kẹ́ tó lè ṣe é, mo fẹ́ bẹ̀ yín, nǹkan tẹ́ ẹ ní ìdí láti lè ṣe é. You want to build the Yoruba nation into a world power. Eh? You want to build the Yoruba nation into an economically powerful country, into a technologically powerful country, into a land of beauty, a major world power, respected worldwide. That's what you want to do. Kì í ṣe pé àkànṣe fẹ́ gba country wa káyọ̀ wá máa ṣe bíi ti Nàìjíríà. Ọlọ́run má jẹ́. The first thing you will need to do, the first thing you will need to do ni pé ká unite o. Ká yé ronú kékeré, èmi ni mo máa ń ṣe, à ń lọ dá ẹgbẹ́ tèmi sílẹ̀ lọ́tọ̀, à ń lọ ṣe kinní kan, ẹ̀ ṣèpàdé bí ilé ní ìgbà tó bá dọ̀la, ẹ̀ gbọ́ pé ara àwọn tẹ́jọ́ ṣèpàdé wọ́n ti tún pín, wọ́n ti lọ ṣe kinní kan lọ́tọ̀. Gbogbo wọ̀nyẹn, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́dọ̀ stop ẹ̀ o. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ gbọ́dọ̀ stop. You must surrender to the common wealth, the common will of the Yoruba people. Èmi nìkan mo máa ṣe, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Tá a bá ti agree pé ibi tá à ń lọ ní gbogbo wa ká máa lọ bẹ̀. Bó o tiẹ̀ kàwé ju ọmọ kékeré tó ń lead yín, máa tẹ̀lé. That's the name of order and prosperity. That is it. If you are smarter, older, wiser, richer than the young man who is leading you in the front, follow him. Don't go and turn around and go and start something of your own. No. No. Ìyẹn number one nǹkan tẹ́ máa need. Nǹkan náà, nǹkan kejì tẹ́ tún máa need is hard work. Hard work. Nígbà tá à ń dá UPN sílẹ̀ láyé àtijọ́, ń dá bàbá wa Awólọ́wọ̀. Bàbá wa ń sọ fún wa wípé ẹ gbọ́ ẹ̀yin ọmọ o, ẹ gbọ́ ẹ̀yin ọmọ, tí Ọlọ́run bá fún wa ní control over Nigeria, a ní ìdíjú ọdún 4 péré tá a máa stand Nigeria on its feet tí ò sẹ́ni tó máa lè tì í ṣubú mọ́ láéláé. But for us to be able to do that, we must be ready to work. Bàbá sọ nǹkan tí mi ò gbọ́ rí lẹ́nu ẹ̀dá ẹ̀dá Ọlọ́run rí. We must be ready to work until it hurts. Kí ni mí nìyẹn? A gbúdọ̀ ready láti ṣiṣẹ́ tí pé ara wa máa ro wá, a sì máa ṣe lọ.
We need that kind of resolution, that kind of determination. First, we need our unity. Secondly, we need a resolution. And then we need our creativity at the very best. Gbogbo ẹ̀yin ọmọ ẹ gbọ́dọ̀ wá máa ṣe nǹkan tá ayé ò mọ̀ rí, tá ayé ò gbọ́ rí. Technologically, you have it. Ara yín náà ló lọ ń gbọ́n mọ́kúta, mi ò mọ bó ṣe ń ṣe níwájú ilé wọn tó fi ń generate electricity nílé ẹ̀ ní góòbì kan lẹ́kìtì, ní village kan lẹ́kìtì. Àwọn the rest of the world doesn't know how that boy did that thing. Òkúta, gbókúta méjì léra, ọ̀dẹ̀ sọ di electricity. Ẹ̀yin náà lẹ́yìn ṣe car, design car tí ó jẹ́ tí ò kí ń lo tó jẹ́ pé kò kí ń lo battery, nǹkan tó ń lò ní solar energy. Ẹ̀yin náà lẹ́ ń ṣe nǹkan tí ẹ lè ṣe ó pọ̀ o. All over the world, you are performing miracles. Ìkan lára yín lọ́mọ tí tó tẹ ọmọ tó wà níkùn ìyá ẹ̀, test show pé ọmọ yẹn suffer from some distress, pé tán bá dẹ̀ intervene, ọmọ yẹn á kú sínú ìyá ẹ̀. Ọmọ yìí dẹ̀ gbé ìyá sórí table, ó la ikùn ẹ̀, ó gbọ́ ọmọ jáde, ó tún nǹkan tó wà lára ọmọ ṣe, ó tún gbé padà síkùn ìyá ẹ̀. Wonder, àwọn Yorùbá nìkan ló ń ṣerú yẹn. Ọmọ kan ní Russia ní medical school, ó gba medical àbí engineering school, ó gba the total mark possible. So gbogbo Russia ń sọ pé bó lọmọ eléyìí ti wá, who is he? It's a Yoruba boy. So you have a gene of creativity in your body, in your brain. Now it is time for you to let it go and let the world see the miracles that you can perform. Àwọn nǹkan tẹ́ ẹ nídìí nìyẹn o. But the number one ni pé ẹ gbọ́dọ̀ unite. Èèyàn kankan má máa sọ pé òun gbọ́n ju ẹnìkan kan, òun gbọ́n ju àwọn yòókù. Ẹ̀kíní kankan tá a bá ti jọ kójọ, bá ti foolishly ibi tá a mọ̀ dé ńgbà yẹn, tá a kójọ, tá a yànyàn kan, tá a yan ọmọ kan lára wa pé ìwọ ni leader wa, ẹ jẹ́ kí gbogbo wa máa tẹ̀lé. Tó báyìí ní nǹkan tó ní tó wà lẹ́nu ẹ àbí lọ́kàn ẹ àbí ní mind ẹ tó fi lè amend nǹkan tá à ń ṣe yẹn tá a fi dá a sí, lọ sọ fún leader yẹn. Má lọ ṣẹnu síkọ̀rọ̀ kókó àwọn kan jọ pé ẹ mo ní kinní kan tó better jù yẹn tó kún lásán, another initiative, another organization. Follow him. Let him know what you have that you think is better than all the rest are holding in our hand, and let us go on the basis of that kind of unity. Mo bẹ̀ yẹn, múra sí, ẹ jẹ́ ká bẹ̀ sí ronú sí yẹn púpọ̀ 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 púpọ̀. Unity, respect for order, respect for the little boy whom we appointed as our leader. Báwọn bàbá wa ṣe ń ṣe láyé àtijọ́ tó yẹ wá nìyẹn. Tí wọ́n bá ti pariwo jà, tá ń ṣe, tán lọ dá ifá, tán ṣe, tán mọ́mọ́ kékeré kan, tán ní ìwọ lọ́ba wọn, òun lọ́ba wọn. Òun lọ́ba wọn o. Òun ní gbogbo wọn máa dọ̀bálẹ̀ fún láàárọ̀ ọ̀la o. Báwa Yorùbá ṣe ń ṣe tó yẹ wá láyé àtijọ́ nìyẹn. A land of order. Báwa Yorùbá ṣe ń ṣe ń gbà yẹn nìyẹn o. Ẹ jẹ́ ká padà sí o. Land of order. Ẹ jẹ́ ká padà sí ìgbà yẹn ló máa yẹ wá o. Ẹ mo kí gbogbo yín. Ẹ fẹ́ gbọ́ news díẹ̀díẹ̀ lẹ́nu mi. Ẹ we are making big successes.
Ibi tá à ń lọ gangan nìyẹn. Àwọn ọmọ Yorùbá ti dúró, wọ́n fẹ́ mọ ibi tí iṣẹ́ dé.
Yes, àwọn countries tá à ń bá sọ̀rọ̀ wá ti ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ti wá rí i pé ah, àwọn Yorùbá yìí yàtọ̀. These are a very decent nation. It's a very decent people. Sensible, peaceful and law-abiding people. And so more and more countries are listening to us. The time will come when some of them will be able to tell us, "Okay, ẹ lọ announce the country yẹn, àwa lẹ́yìn yín." The moment we have that, we will announce our country. But ká tó announce the country wa, we want to ara nǹkan tá a gbọ́dọ̀ ṣe láìpẹ́ láì jìnnà, because Nàìjíríà ti ń fọ́nká, kálukú ti ń dọ́gbọ́n Lọ ra ìbọn kán máa jà. Mo rí ẹni tó dìde ní Senate tó move resolution pé kán jẹ́ kán fún Nigerians ní right láti máa gbé ìbọn, kí kálukú bá lè defend ara ẹ̀. Mo nígbà tí senator wa kan ń sunkún, ó ń sunkún ní Senate ní ìjẹta. Èmi náà bá sunkún nílé mi bí o, because nǹkan tó ń sọ tó ń dùn yẹn, ó ń dùn èmi náà pé bọ́n ṣe ń pa àwọn èèyàn wa, bọ́n ṣe ń pa àwọn ọba wa, bọ́n ṣe ń ṣe, bọ́n ṣe déédéé wa kidnap ọba, àbí tí wọ́n bá fẹ́ kidnap rẹ̀ tí ò ṣe kidnap, wọ́n á pa, wọ́n á kidnap ìyàwó ẹ̀ lọ. So that lẹ́nu ìgbà tí President Tinubu débẹ̀ yìí, according to one international organization, mo ti sọ lẹ́ẹ̀kan, wọ́n ti pa nearly 2,500 people. Wọ́n ti pa, àwọn ti kidnap nearly 200 people. Àwọn ọmọ school ń bọ̀ nínú bọ́ọ̀sì school wọn nílẹ̀ wa, nílẹ̀ tiwa. Àwọn 14 of them, àwọn Fúlàní dá wọn dúró, wọ́n fà wọ́n jáde nínú bọ́ọ̀sì wọn, wọ́n kó wọn wọnú igbó lọ, wọ́n ní wọ́n kidnap wọn. Yeah. Àwọn kan ń bọ̀ nínú bọ́ọ̀sì, 12 of them, àwọn Fúlàní jáde nínú igbó, wọ́n yìnbọn sí mọ́tò wọn, mọ́tò tàkìtì. Àwọn Fúlàní lọ síbẹ̀, àwọn tó sì ń mí lára wọn tí ò tí kú, wọ́n yìnbọn sí wọn, wọ́n pa wọ́n, killed all the 12 of them. Irú nǹkan tó ojú wa rí nílẹ̀ wa nìyẹn. Yes, our brother is president and we're not blaming him, but kó jọ kó jẹ́ ká kúrò, ká máa lọ.
Kó jọ̀ọ́ Kó jẹ́ ká kúrò.
Bẹ́ẹ̀ ni. Ẹ ká máa lọ. A ò bájà, a ò bú o, is one of us, ṣùgbọ́n kó jọ kó fún wa láàyè ká máa lọ, ká kúrò nínú gbogbo nǹkan wọ̀nyí. Kò sí ọmọ ò gbúdọ̀ sọ fún àwọn ìyá àti bàbá ẹ̀ nǹkan tó ń bọ̀ ẹ máa pa gbogbo yín, ṣùgbọ́n mi ò ní jẹ́ kẹ́ jáde nílé yìí, ilé yìí náà ló máa pa yín mọ́. Má jẹ́ ṣe bẹ́ẹ̀. Kó jọ̀ọ́ ni, a bínú sí a máa bẹ̀ ẹ́ náà ni. Ẹ̀bẹ̀ yẹn máa déwájú ẹ̀ láìpẹ́ lágbára Ọlọ́run. We cannot continue like this. Our nation is breaking up. Our people are suffering too much.
Ẹ ṣé, bàbá mi. Kó tó di pé
A ò mọye Yorùbá.
Abẹ́rẹ́ bá a sáré mẹ́nu bà ọ̀rọ̀
Ó kù díẹ̀ yìí tí a ò mọye Yorùbá tí àwọn Fúlàní ti pa, because federal government àti state government wà on interest. But àwọn ọmọ kan ṣe research kan, wọ́n ní by the end of December 2023, 29,000 Yorùbá people have been killed by the Fulani.
Hey, Jesus.
29,000 Yoruba people have been killed by the Fulani. A lè jẹ́ kí ìwọ̀n yẹn máa continue. A lè jẹ́ káwọn kí nation wa túká. So kí president kó jọ kó ṣàánú wa. A bá anybody jà. Àwa la ní agbára láti lè ran àwọn yòókù lọ́wọ́. Ńgbà tá a bá lọ tán, tó bá lẹ́ni tó ní ìdìnà lọ́wọ́ lára wa, à á fún wọn ní ìrànlọ́wọ́ yẹn. A ò bá àwọn tí ó bá ṣe ní business dáadáa, tó ní good business lórí ilẹ̀ wa, a ní kán máa lọ bì kankan, kán jókòó, kán máa ṣe business wọn, but under the laws of our own country and in conformity with our laws. That is all. We are not a cantankerous people. We don't hate people. We are the Afenifere people. Afenifere means you love yourself, you love other people, all without exception. Àwọn bàbá wa ló ní láti bẹ̀rẹ̀ ayé wa, àwa ọlọ́mọ̀wé la ṣẹ̀ wá fún lórúkọ Afẹ́nifẹ́re lénìí. But that's a part of our culture. The government exists for the well-being of all, all.
Government doesn't exist for the a few people tó wà níjọba kán máa kó gbogbo ẹ̀ jẹ kán. Rárá, rárá, rárá o. Government in our culture, the government of a people is the servant of the people. That's the Yoruba culture. Bó ṣe jẹ́ nìyẹn. Mo kí yín o, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run ti fún wa ṣe, Ọlọ́run á bá a parí ẹ o pẹ̀lú ijó àtayọ̀ láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì jìnnà, lágbára Olódùmarè. Ẹ ṣé o.
Ẹ ṣé, bàbá. Ẹ ní kọ́mọ́kébé, ẹ bá wa gba gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ bá wa gbà wọ́n ní àmọ̀ràn lẹ́ẹ̀kan sí tó ọ̀pọ̀lọpọ̀ ti ń gbọ́ ohùn yín tẹ́ fi síta lórí ṣíṣe tí a fẹ́ ṣe láìpẹ́ fún ti ìyá Yorùbá, ìyá olóyè Sunday Ìgbòho. A gbọ́ biribiri pé àwọn kan fẹ́ dọ́gbọ́n, wọ́n fẹ́ gbé láwọn ṣe adelé àwọn òmìnira 2022, wọ́n fẹ́ dọ́gbọ́n gbàbẹ̀ wọlé. Ẹ bá wa gba ọmọ Yorùbá lámọ̀ràn yìí tá a fẹ́ ṣe látọjọ́ tá a ti ń bá bọ̀, tẹ́ ẹ ti ń darí wa. A kì í jà, àbọ́lọ́pàá jàrí, àbá sójà jàrí, àbá DSS jàrí, àkọjú ìjà sẹ́nikẹ́ni rí, torí pé kí ni, àwa la mọ̀ tá à ń wá. Ẹ wá bá wa gba gbogbo àwọn ọmọ Yorùbá pátá tó máa rìnrìn àjò láti wá bá wa ṣe ẹ̀yẹ ìkẹyìn fún màmá yìí. Ẹ gba gbogbo wọn lámọ̀ràn, bàbá mi.
O ṣé, ọmọ mi. Ẹ mo ẹ gbogbo wa là ń lọ láti lọ bá Sunday, olóyè Sunday Adéyẹmọ, Dr. Chief olóyè Sunday Adéyẹmọ. Gbogbo wa là ń lọ, gbogbo wa là ń lọ láti lọ bá ṣẹ̀yẹ to send his mother away. Ẹ jẹ́ ká rántí o, ọjọ́ respect ní ọjọ́ yẹn o, ọjọ́ ńlá. Ìyá yẹn, ìyá Yorùbá Nation ni o. Ikú Yorùbá Nation ni màmá yẹn kú o. Ikú ọ̀rọ̀ Yorùbá Nation ló kú. Ẹ jẹ́ ká yẹ sí, ẹ jẹ́ ká ẹnìkan kan má lọ síbẹ̀ kó lóun lọ jà lọ. Ẹ jẹ́ ká ṣe kó ṣe mìrìngìndìn, kérò pọ̀, kí gbogbo ayé rí wípé ọmọ tó ń pè ní Sunday ẹlẹ́yàn ni. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o, mo bẹ̀ yín o. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni lára wa lọ jà. A ò bá ẹnìkan kan jà o. Àwa Yorùbá ò bá ẹnìkan kan jà, a ò bá ọlọ́pàá jà rí. Mo máa ń sọ fún yín pé kí lẹ fẹ́ bá ọlọ́pàá jà fún? Ọmọdé ń jáde school, ń wáṣẹ́, kò rí. Bóyá ó lẹ́gbọ̀n kan, àbúrò kan tó mú lọ síbi tán ti máa gba owó díẹ̀ lọ́wọ́ ẹ̀, tán máa gbà síṣẹ́ ọlọ́pàá. Ó dẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀ lọ. Kí ló wá ṣe dọ̀tá wa? Nǹkan tán bá ní kó lọ ṣe ló máa ṣe. Àwọn wọ̀nyẹn, wọn kì í ṣọ̀tá wa o, ara wa ni wọ́n o. So mo fẹ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe bá a ti máa ń ṣe tó ń yẹ wá. We are a peaceful and law-abiding people. Let us do it so. We will not accept Fulani invasion of our forests. We will drive them out of there by and by, but we are not driving them out with hatred in our heart. We are driving them out only for the defense of our families. That's all. Thank you very much.
Ẹ ṣé, bàbá, ẹ ṣeun. Ẹ jẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ kí a fi àsìkò yìí ká kọ́kọ́ máa kí bàbá wa, bàbá Professor Banji Akíntóyè, bàbá gbogbo Yorùbá. Bóyá lẹ mọ̀ yìí pé nìkan bí ọjọ́ bíi 2 3 sí àsìkò yìí, bàbá máa ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn. Lágbára Ọlọ́run, lógo Ọlọ́run, tó bá di ní ọjọ́ Sátidé, ní ọjọ́ náà tí bàbá máa ṣe ayẹyẹ yìí, a máa ṣe ìfúnnilé ẹ̀bùn pàtàkì fún ẹ̀yin ọmọ Yorùbá, eléyìí tí òyìnbó pè ní give away. A máa ṣe lọ́jọ́ yẹn fún ẹ̀yin ọmọ Yorùbá bíi 20 tàbí jù bẹ́ẹ̀ lọ. Lágbára Ọlọ́run, ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ẹ máa bá wa pa happy birthday in advance sí bàbá wa o. Ẹ máa bá wa kí wọn lẹ́ẹ̀kan sí pé happy birthday. Tó ẹ bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Ẹ lẹ́ẹ̀kan sí, ẹ kí gbogbo ọmọ Yorùbá ká yọ̀ǹda yín kẹ́yìn lè máa lọ. Ẹ bá kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí kí
Mo kí yín o, mo kí yín o, gbogbo ẹ̀yin ọmọ mi, ẹ kú iṣẹ́ yìí o. Ẹ má sùn o, ẹ má gbàgbéra o. Ó kù díẹ̀ ká ní country wa o. But ẹ rántí nǹkan tí mo sọ fún yín o. Kì í ṣe country la fẹ́ gbà nìkan o, a fẹ́ build the country yẹn into the greatest country in the history of the world ni o. Iṣẹ́ yẹn ló ṣe pàtàkì jù o. Ọlọ́run ti lànà fún wa ká ní country wa báyìí. The next thing is to determine that we are going to build it. Ọlọ́run á fún yín ṣe o. Mo kí gbogbo yín o.
Bẹ́ẹ̀ ṣe ń sá káàkiri, tẹ́ ń ṣe pàdé, tẹ́ ń ṣe rally ní títì, tẹ́ ń ṣe aburúkú kankan ò ní kọlù kankan lára yín o. Ẹ máa lọ, ẹ máa jáde nílé yín pẹ̀lú ijó àtayọ̀, ẹ dẹ̀ máa padà sí ilé yín pẹ̀lú ijó àtayọ̀. Àwọn ọmọ tẹ́ ẹ fi sílẹ̀ sílé, àlàáfíà lẹ máa máa bá wọn. Ní mú ìròyìn burúkú kankan wá bá yín lọ́nà àbí pàdé yín gbà tẹ́ bá délé. Mo kí yín o, ẹ kú iṣẹ́ náà, ó dàbọ̀ o. God bless you all.
Ẹ ṣé bàbá àdúgbò. Thank you, daddy.